Ká kẹ́kọ̀ọ́ lára wọn. Wọ́n ṣe é bọ́lọ́hun ti ní kí wọ́n ṣe lọ́lọ́run gbà fún wọn. Ọwọ́ àfihàn wọn bí ó ti rí ńgbà tí wọ́n bá kó òní ọlọ́lá wa ní ọ̀tọ̀ lẹ́pọ́n, ọ̀tọ̀ lẹ́yìn, ọ̀tọ̀ ní kọjá ohun tọ́lọ́run ṣe là ń wí láì ní Ọlọ́run kan tó nìyí.
Alhamdulillah.
Ó kéré níbi tọ́lọ́run ti máa ṣerú ẹ̀, Ọlọ́run ti wá ṣe é mọ́. Bàbá òkú o, bàbá papòdà ni báwọn ẹni Ọlọ́run ti papòdà.
Wájú tó pọ̀ sí torí bàbá wa tá a tó lọ wà ń bíbà yìí. Mùsáfẹ́ sọ̀rọ̀ so ṣùgbọ́n yóò wù àkóso wípé àwọn bàbá wa, àwọn àfáà wa tí wọ́n wà níbí báyìí, àwọn àfáà wa tó wà bí wọ́n pọ̀. Mùsáfẹ́ sọ̀rọ̀ torí ó sáfẹ́ mọ ọ̀rọ̀ yẹn fẹ́ mọ lọ, ṣùgbọ́n yóò sáwà káwọn bàbá wa kán bá wa kí wọ́n bá wa sọ̀rọ̀. Á kàn yan àwọn bàbá wa díẹ̀. So nínú wọn náà ni àwọn bàbá wa Fadilatu Sheikh Al-Ketuwi. So Allah subhanahu wa ta'ala kó jẹ́ kárí wọn pẹ̀lú dáadáa, kó bá wa fi ẹ̀mí wọn lẹ̀. Bákan náà àwọn Fadilatu Sheikh Imran Eleha, ìfún kó jásìkò díẹ̀ kí pé wọ́n wá sọ̀rọ̀ ń bí báyìí. So àwọn náà wá láti wá sí báwa náà ṣe ṣe yìí ni, ṣùgbọ́n àmọ́ wípé yóò tún jàǹfààní fún gbogbo wa. Bákan náà àwọn ìmáàmù wa àgbà ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bákan náà àwọn sheikh wa Abdulateef Àníyàn, á wàá fi kólẹ̀ pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n tún jẹ́ ọmọ bàbá, àwọn sheikh tí ń gbàgbé gbogbo kọ̀ọ̀gan, àwọn sheikh wa Ajíbíkẹ́, kọ́lọ̀ kó bá wa ó dó tẹnì kọ̀ọ̀kan wa. Á bẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá wa. Bismillah. Màmú lọ́wọ́ báyìí, màmú lọ́wọ́ báyìí.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
La ilaha illallah.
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 Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Walillahi alhamd.
Walillahi alhamd.
Ọlọ́run náà la máa kí. Ìwáyé wa, ìgbáyé wa, iṣẹ́ tó ràn wá náà nù. Gbogbo ẹni tọ́lọ́run bá ní kó ṣe bọ́lọ́run ti fẹ́, tọ́lọ́run ṣe gbà, Ọlọ́run ó fi hàn, yóò fi ṣàpèjúwe. Ẹ wò ó, ẹ máa ṣe é, ẹ bá lè ṣe bí Ọlọ́run ti rí nù. Ọlọ́run ti gbé e kalẹ̀ bẹ́ẹ̀ látàná lórí àwọn ànábì Ọlọ́run, yóò sì wà bẹ́ẹ̀, kò ní kó títí dìsìn. Ẹ má ṣe yìí o, mi ò fẹ́. Ọlọ́run wọn máa wá mú àpèjúwe tó ṣe déédéé yìí téèyàn lè rí bá a ti rí eléyìí báyìí, yóò fi ṣe pé ó fi dá mi lẹ́kọ̀ọ́, ó fi dá gbogbo wa lẹ́kọ̀ọ́. Fi kulli shay'in lahu àyà tadullu ala annahu al-wahid. Gbogbo ohun tá a rí látàárọ̀ àbí látọ̀nà tí bàbá ti fi mi, ó ń jẹ́ nǹkan àmì, ó ń jẹ́ nǹkan èèmọ̀, ó ń jẹ́ nǹkan pé ha àṣebó ti rí nìyí, ó fi hàn. Ànábì ní bí ọba jẹ́ kókó bá Tá a bá rí 100 èèyàn wípé a rí àwọn ẹlẹ́sìn, a rí èèyàn tó ti pé wọ́n pé 100, Ànábì ní ẹ má ṣe èméjì pé ẹni ìkẹni àbẹ́ni àánú, ẹni tọ́lọ́run ti gbà fún mi láàrin ni èyí yẹn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wò ní òrùn pé nìkan lè sọ iye àwọn tó wà ń bì kà sí nǹkan tó jẹ́ pé a lè ṣe lọ́kọjá ká kí Ọlọ́run náà. Allahu akbar.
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 Lóní udhkuruni adhkurukum. Ẹ bá lè máa rántí, kọ́dà bí ẹ bá ń wòran tẹ́ ẹ bá sọ̀rọ̀, ó gbé mi náà lẹ̀ wá lọ́kàn. Tẹ́ǹkì tẹ́yìn lórí gbogbo ohun tẹ́ ń rí àti ohun tẹ́ ń gbọ́, tó di ohun tẹ́ ń fẹ́ àti ohun tẹ́ ń fẹ́, torí gbígbọ́ rírí àti ríro lórí ohun tá a bá gbọ́ àti èyí tá a bá rí, òun ní ìdí ẹrù tá à ń kó sọ́kàn. Gbogbo wa ti yẹ̀yà ọkàn ní ìsìn bẹ́ẹ̀ mi náà ti fẹ́ kó rí, kò sẹ́ni tó lè rí báyìí fún ọ, àmọ́ o, ọwọ́ ẹ̀ lọ́wọ́ o, bàbá yóò di rí báyìí o.
Bàbá yóò déédéé rí báyìí. Ọ̀kan ni wọ́n jẹ́ ní àmì Ọlọ́run, ó jẹ́ ògo tọ́lọ́run ṣe. Èyí tí mo fẹ́ ni pé gbogbo akẹ́kọ̀ọ́ lára wọn, wọ́n ṣe é bọ́lọ́run ti ní kí wọ́n ṣe lọ́lọ́run gbà fún wọn. Ọwọ́ àfihàn wọn bí ó ti rí ńgbà tí wọ́n bá kó òní ọlọ́lá wa ní ọ̀tọ̀ lẹ́pọ́n, ọ̀tọ̀ lẹ́yìn, ọ̀tọ̀ ní kọjá ohun tọ́lọ́run ṣe là ń wí láàmì Ọlọ́run kan tó nìyí.
Alhamdulillah.
Ó kéré níbi tọ́lọ́run ti máa ṣe irú ẹ̀, Ọlọ́run ti wá ṣe é mọ́. Bàbá òkú o, bàbá papòdà ni báwọn ẹni Ọlọ́run ti papòdà, àwa náà lọ pa wọn lọ.
Allah. Allah.
Bàbá tó lójú wọn lẹ́yìn.
Alhamdulillah.
Ojú ó bàjẹ́, Ọlọ́run jẹ́yìn náà bàjẹ́.
Àmín.
Títí dáadáa ilé lójú bàbá yóò máa lọ òkè sí i.
Àmín.
Ọlá ẹni ẹ̀ṣà àti iṣẹ́ ẹ̀ṣà àti ìwà ẹ̀ṣà tọ́lọ́run fẹ́yìn náà.
Àmín. Àmín.
Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Jẹ́ kí tiwa náà wá dáa.
Àmín.
Jẹ́ kí tiwa náà kọ́ dáa.
Àmín.
Àdúrà ni, àmọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ṣiṣẹ́ ni o, iṣẹ́ ló ṣe o, bọ́ọ̀ bá ṣiṣẹ́ kó lè rí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó ní bàbá yìí kò ṣe tọ́lọ́run ṣe gbà fún wọn, ọmọ wọn tí ń jẹ́ àáfàá wa, olóríire, àwòkọ́ṣe rere, tọ́lọ́run náà tara bàbá jáde, tó jẹ́ pé láti ojú ayé bàbá ni bàbá ti ń sọ pé Ọlọ́run dẹ́kun jàre jọ́mọ yìí ọgbẹ́yìn ni àtòun ti ń jẹ́ àwọn tó ṣe kínní ẹ̀. Bàbá ti fẹ́ ńgbà tọ́lọ́run ti dájà fún wọn látara ọmọ wọn.
Alhamdulillah.
Tí wọ́n bá fẹ́ bọ́lọ́run bá fẹ́ kò ní í ṣe. Ọlọ́run tó wá ní kó rí bẹ́ẹ̀, òun náà mo fi sọ pé udhukuruni.
Adhkurukum.
Udhukuruni.
Adhkurukum.
Udhukuruni.
Adhkurukum.
Washkuruni.
Wala takfurun.
Dúpẹ́ tó ní kí ìjọba kọ́ yọrí ẹ̀ síbi rẹ̀. Èrò tí wọ́n fẹ́ tó wù wọ́n tó wù ẹ̀yin náà pé tí bàbá mi bá kú, Ọlọ́run bá parí kó tó di pé wọ́n kú, gbà ní òmò Ọlọ́run sí, kò sì ṣe bẹ́ẹ̀, kò sì ní í ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n lọ yìí náà. Ẹ̀mí yóò gùn ju tiwọn lọ.
Àmín.
Òòrè yóò pọ̀ ju tiwọn lọ.
Àmín.
Wọ́n á fi dùnú tó wá jẹ́ pé Ọlọ́run ní kí bàbá ìkọ́ máa wà lórí ẹ̀ nísìn. Mo fi bẹ́lẹ̀ gbogbo àwa tá a wá bí tá a wá ká, ẹ má rò pé ìjọba la wá ṣe o, èmi wá ṣe tara tèmi ni o. Mo wà lánàá síkà nǹkan tàtà náà wọn náà wò pé èmi náà dà báyìí jọ kan ẹ̀yẹ̀ wá. Ìyẹn ni kí gbogbo akámú lọlé, gbogbo ohun tá a bá tọrọ fún bàbá, èyí tá a wí jáde àti èyí tí ń bẹ lọ́kàn, àwọn tó lè débi àtàwọn tó lè débi, gbogbo ẹ̀ Ọlọ́run kò fi ṣe ìkẹ́ àti.
Àmín.
Bàbá ti bọ́ sínú, ó ti bọ́ sínú ibú ìkẹ́, ibú àánú nísìn. Kọ́lọ́ dẹ́kunjàre, má padà lẹ́yìn wọn.
Àmín.
Fún gbogbo ohun tí wọ́n fi sílẹ̀, má bàtàn jẹ́ ń bọ̀. Ọlá nìyẹn lọ́dọ̀ Ọlọ́run.
Allahu alayhi wa sallam.
Ẹ ṣé àmín.
Àmín.
Ẹ ṣé àmín.
Àmín.
Ẹ ṣé àmín.
Àmín.
Ọlọ́run jẹ́ tèmi náà rí bẹ́ẹ̀, ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ tèmi náà rí báyìí.
Ọlọ́run já lè ṣiṣẹ́ tá a fi rí bẹ́ẹ̀.
Àmín.
Mo dúró bẹ́ẹ̀.
Ọlọ́run bá ń san ọba wa ní ẹ̀san lórí.
Àmín.